Mínísítà Buhari tó dákú ńgbà tí wọ́n yọ Yẹ̀yẹ́ níṣẹ́. Bó bá jẹ́ mínísítà náà ṣiṣẹ́ rẹ̀ bíi iṣẹ́ ni, ó yẹ kí gbogbo ayé morúkọ ẹ̀ ní. Ṣùgbọ́n bóyá lọ́pọ̀ èèyàn ọmọkùnrin tí wọ́n ń pè ní Saleh Mamman, ọ̀kan nínú àwọn mínísítà méjì tí Buhari lé dànù nínú ìjọba ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Mínísítà fẹ̀tọ́ iná mọ̀nàmọ́ná lọkùnrin yìí. Òun ló wà nídìí àwọn ohun gbogbo tó bá jẹ mọ́rọ̀ iná ìjọba ńlẹ̀ wa. Kò tí ì pẹ́ rárá tọkùnrin náà ń lérí fitafita pé òun ó rí i pé òun faná ìjọba láti Nàìjíríà dórílẹ̀‐èdè Niger, èyí tó já sí pé bíná ìjọba ò tilẹ̀ tí ì tó wa ní Nàìjíríà ńbí, wọn ó tún kó ìwọ̀nba èyí tá a ní lọ fún wọn ní Niger, kó má di pé wọ́n ń gbóná ńbẹ̀ tàbí pé wọ́n ń ṣàìsàn. Àti ńgbà tó jẹ́ Nàìjíríà ló bí wọn oníyẹ̀yẹ́. Ṣùgbọ́n ọ̀gá rẹ̀ ò tí ì jẹ́ kó ráàyè ṣe léyìí tó fi jáwèé gbélé ẹ̀ fún un. Ọlọ́run nìkan ló mọ ohun tí wọ́n ṣe fúnra wọn, nítorí Buhari kì í déédéé léèyàn nípò lórí pé kò ṣiṣẹ́ rẹ̀ dáadáa. Nǹkan kan ó wà nídìí ẹ̀ ni. Ṣùgbọ́n kì í ṣèyẹn ló ṣe pàtàkì báyìí, bí ó ṣe ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n lé Mamman kúrò nípò mínísítà. Bọ́kùnrin náà má ṣe gbọ́ pé wọ́n yọ òun dànù báyìí, háà tó ṣe báyìí, níṣẹ́ ló má dákú. Ó ṣubú lulẹ̀ tí ó lè dìde mọ́. Ó ti lọ pátápátá, ó dákú gbọ̀nrangandan. Ńlọrọ̀ bá di dìgbàdìgbà lọ́nà ọsibítù kí wọ́n sì tóó rí i jí padà sáyé. Iṣẹ́ ńlá ni, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Kí ni wọ́n ń fipò mínísítà ṣe láyé ìjọba Buhari yìí ju ráúráú lọ? Àfàwọn ìbá díẹ̀ kan tí wọ́n nítìjú tí wọ́n sì ní làákàyè díẹ̀ kí wọ́n tóó gbaṣẹ́ lọ́wọ́ Buhari. Bá a bá ti yọwọ́ àwọn yìí kúò, gbogbo àwọn tó kù tẹ́ ẹ̀ ń rí yẹn, àwọn gbáàtú ẹ̀yọ̀ ni o. Ọkùnrin mínísítà yìí, kí wọ́n tóó lé e yìí, ìròyìn tá a gbọ́ ni pé ó ti fi ilé ẹ̀ sílẹ̀. Òtẹ́ẹ̀lì tó ti ń sanwó tó lé lẹ́gbẹ̀rún lọ́nà 200 lójoojúmọ́ ló ń sùn sí làbújá ńbẹ̀. Ńgbà tó jọ̀wọ́ ìjọba ló ń ná, ibẹ̀ ló ń sùn sí, ibẹ̀ ló ti ń jí, tó sì ń gbabi iṣẹ́ rẹ̀ lọ. Béèyàn ò bá jólórí burúkú sàn án, kó o máa ṣiṣẹ́ níléeṣẹ́ ìjọba, kó o nílé làbújá, kó o lọ́fíìsì làbújá, kó o wáá sọ pọ́tẹ́ẹ̀lì ló fẹ́ẹ́ máa sùn lójoojúmọ́ tí kì í ṣe fúngbà díẹ̀. Báwo ni ò wáá ṣe ní í dákú ńgbà tí wọ́n lé e lẹ́nu iṣẹ́ tó ti ń jayé ìjẹkújẹ báyìí? Bẹ́ẹ̀ irú wọn ló kúnnú ìjọba yìí. Bí Buhari bá sì fẹ́ẹ́ ṣe dáadáa, bó bá jẹ́ lóòótọ́ lòun náà ti gbádùn padà, kó lé gbogbo àwọn wọ̀nyí dànù ni, kíjọba rẹ̀ tiẹ̀ lè lójútùú díẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ráúráú tí wọ́n ń ṣe yìí náà wọn ó máa ṣe o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.